Ṣé máa jà? Ẹ ṣe. Mo jẹ́rìí ẹ̀. Ah, ah. Turkey kọ́.
Okay. Ṣé wà òkè?
Ó dàbí turkey Tunisia.
Èwo tún ní Tunisia?
Àwẹ̀ títì.
Okay.
Turkey lè yé náà.
Ṣe láìpẹ́?
Náà. Ọwọ́ àárọ̀ ọjọ́ ló fún wa.
Hey, baby. Ẹ wo, wàhálà tí mo ti ṣe látàárọ̀, oúnjẹ yín náà ni mò ń prepare.
Kí ni ìdílé náà?
No, ẹ rí pé wọ́n dín ẹran yẹn, nígbà mi fry ẹran yẹn, mo bá yín ṣe barbecue torí health mo grill ẹ̀. Mo grill Yeah, mo wá dín àtà, ọwọ́ mọ́kúlá time.
Ṣé green lélẹ̀?
Mo mọ̀ pé má enjoy ẹ̀.
Oh,
Good morning.
Má ti dànù.
Mo pè kí n máa dín ẹran ní wọ́n mú torí wọ́n ti ń dàgbà.
Ah, ogún yẹn ló dànù.
Aláàjì, ṣé ẹ̀ ń ṣàjọ̀dún ni? Kí ló dé tẹ̀ ń pọ̀ tó jẹ tẹ̀ ń fò sí jẹ báyìí? Kí ló fa gbogbo pọ̀lọpọ̀lọ yìí báyìí? Kí lè èwo lọ́sẹ̀ lórí oúnjẹ fún yín bí ẹlẹ́dẹ̀ báyìí?
Ẹ ṣe ẹ̀kọ́ ìyá yín ló ti tọ́kùn fún mi.
Ìyá Tọ́lá ní kí ni mo pe léyìí? Kí ni ẹ tún ti bẹ̀rẹ̀ o? Ẹ tún ti bẹ̀rẹ̀ wọ̀. Anyway, jọ yín. Aláàjì. Ṣé ẹ wo?